Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi wa salatu wa salamu ala rasulillah wa ala ahlihi wa sahbihi wa mawala wa ba'd. A kí gbogbo ẹ̀yin olùgbọ́ àti olùwò wa níbikíbi tí ẹ ti ń wò wá ní dédé àsìkò wípé ẹ káàbọ̀ sí orí ètò wa, ètò yín, àsìkò ní kíkí ti àlàáfíà wípé assalamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuhu. Ètò wa náà ni ètò Ayatun wa Ibrah, òun náà ni ó tún gorí àtẹ báyìí. Níbi tí a ti máa ń yọ àǹfààní ẹyọ kan jáde nínú àyà tí a bá mú. Lónìí, tá a bá ṣàkíyèsí ìgbésí ayé àwa èèyàn láwùjọ, a rí wípé lọ́pọ̀lọpọ̀ ìgbà yóò fún, yóò le, àwọn nǹkan tí a fẹ́ yóò máa ṣẹlẹ̀ lóríṣiríṣi. Àwọn nǹkan tá à ń fẹ́ á máa nàgà, ọwọ́ ò ní tẹ̀. Àwọn nǹkan tọ́lọ́run ti fún wa nígbà míì, Ọlọ́run ó tún máa gbà á. Nígbà míì, á le, ebi ó pa wá, àwọn olólùfẹ́ á ṣàfẹ́kù wọn. Gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ yìí yóò máa ṣẹlẹ̀ nínú ìgbésí ayé tọ́ra àdéhùn Ọlọ́run ọba àlekè ọlá ni pé yóò máa ṣẹlẹ̀. Ọlọ́run ọba àlekè ọlá ń sọ fún wa Suratul Baqara àyà 155. Ọlọ́run ní walanabluwannakum bishay'in minal khawfi wal ju'i wa naqsin minal amwali wal anfusi wath thamarat fabashshiri sabirin. Ọlọ́run ọba àlekè ọlá ní dájúdájú a máa dán yín wò. Ọlọ́run sì kó àwọn tó fi kàn pa sí níbẹ̀, ṣùgbọ́n bẹ́ẹ̀ ńkọ́ là ń lọ lónìí. Wọ́n máa dán a wò, ó sì sọ díẹ̀ nínú àwọn ọ̀nà tádànwò gbà wá. Ìkan nínú àwọn ọ̀nà tádànwò lè gbà wá ní alkhawf, ìbẹ̀rù, káyé èèyàn máa já, kẹ́rù ó máa bàyàn. Bí àwọn agbègbè kan lágbàáyé ṣe wà lónìí tí wọn ò lè sun àsùn forí lé òṣùká, tí wọn ò lè sun àsùn hanrun. Ìkan nínú àwọn ọ̀nà tọ́lọ́run máa ń gbà dán yàn wò ni. Náà ọ̀nà tọ́lọ́run sọ pé wọ́n máa gbà dán wò, òun ni kíni o, wàlíjòrò, ebi ó pa wá, àsìkò tó yẹ ká jẹun ó tó, àní rí ń tá jẹ, yóò tó àní rí ń tá jẹ, á rí ń tá jẹ ṣùgbọ́n àní rí ń tó wù wá. Àdéhùn Ọlọ́run ọba àlìkè ọlá ni. Bẹ́ẹ̀ àwọn ó sì àwọn ọ̀nà bí olólùfẹ́ kọ́ lọ kára kó ṣàìsàn, nínú àwọn ọ̀nà tọ́lọ́run máa ń gbà dán yàn wò ni. Ṣùgbọ́n tọ́lọ́run bá wá dán yàn wò, tádànwò yìí bá dé ńgbà míì, ọ̀sán ó sì máa dúdú lójú èèyàn nígbà tí gbogbo ẹ̀ bá tiẹ̀ tó tiẹ̀ papọ̀ mọ́ra wọn. Tó bá wá ṣẹlẹ̀ bẹ́ẹ̀, kí lọ̀nà àbáyọ? Àyà yìí náà lójúwe wá sí wípé wabashiri sọ́ọ̀bìrín, sùúrù, àtẹ̀mọ́ra, ìgbà fọlọ́hun, ìgbà wípé ọba tó mú ìgbà tó le wá náà ní ó mú ìgbà tó dẹ̀ wá, iná la lè fi ṣe náà lọ́nà àbáyọ. Àtẹ̀mọ́ra tá a bá nìyẹn, tá a dúró tọlọ́run, tá a kú òǹbẹ̀, tó yẹ pé ntọ́lọ́run fẹ́ náà là ń ṣe, bó tiẹ̀ jẹ́ pé ntá wa ń fẹ́ Ọlọ́run ò tíì ṣe, tó yẹ pé ntọ́lọ́run fẹ́ náà là ń ṣe, bó tiẹ̀ jẹ́ wípé n tí a fẹ́ lọ́lọ́run sì ń fi ń dán wa wò lọ́wọ́lọ́wọ́, bó ti ládàánwò ni, àdánwò sì wà yọ lọ náà ni. Ọlọ́run mọ̀jà àti Ọlọ́run mọ̀jà ara dàn tán, tó bá sì ń jẹ́ àdánwò yọ wà yọ lọ náà ni. Á jẹ́ pé àdánwò yọ padà ṣe kíni o, yọ padà lọ. So a wà ní sùúrù, a dúró tọlọ́run. Tá a bá ti wá dúró tì í, èrè àdánwò, èrè dídúró tọlọ́run lásìkò àdánwò ni pé fàbáṣẹrì sọbìrì, àwọn onísùúrù ẹ fún wọn nírò ìdùnnú, torí pé yóò padà jásáyọ̀, yóò padà dọ́pẹ́. Ànábì Muhammad sallam jẹ́ àmọ̀ wípé ajaban li amril mu'min inna amrahu kullahu khair, inna asabahu khairun shakar fakana khairan lahu, wa inna asabahu sharrun sabar fakana khairan lahu, wala yakunu dhalika illa lil mu'minin. Ànábì ní olùgbàgbọ́ òdodo, ìmọ̀lọ́rọ̀ rẹ̀ ó máa jẹ́, torí pé tó bá róore lọ́dọ̀ Ọlọ́run yóò dúpẹ́, tó bá sì dúpẹ́ oore, oore ó lékún. Tá ló ń bá tún fi àdánwò kan tó fi tí ọ̀fẹ́ tó jẹ́ ó ṣẹlẹ̀ sí, tí ò rí tí ń wá, tó tí ọ̀fẹ́ tó ṣẹlẹ̀ sí, tó wá ní sùúrù lórí ẹ̀, tó bá ti lè ní sùúrù, fakana khairan lahu, oore ni ó padà já sí. Torí pé tá a bá ti ní sùúrù lórí oore, Ọlọ́run sọ wípé ní tí ó padà ṣẹlẹ̀ lẹ́yìn tá a bá ní sùúrù lórí, ó sọ nu àyà yẹn wípé ulaika alayhim salawatu min rabbihim wa rahma, àwọn tí wọ́n bá ní sùúrù tí wọ́n látẹ̀mọ́ra wọn, àwọn ni wọ́n ó rí ìkẹ́ Ọlọ́run, àwọn ni wọ́n ra àánú Ọlọ́run. Àjẹ́ pé lẹ́yìn sùúrù, ìkẹ́ Ọlọ́run, àánú Ọlọ́run ìní ń bọ̀. Kọ́lọ́n Balẹ̀kẹ́ọ́lá kó mú èmi àti yín dó nínú àwọn àdánwò wa, kọ́lọ́n Balẹ̀kẹ́ọ́lá kó ṣe àánú wa, kọ́lọ́n Balẹ̀kẹ́ọ́lá kó tètè gbogbo àwọn àdánwò wa fún wa, kó fi wá rinlẹ̀ sórí ìgbàgbọ́. Ọlọ́kùn sọ̀bà Allah subhanahu wa ta'ala. Wasalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.